Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mò ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí àti àkókò tí mo bá dé bá yín ní dédé ìgbà tí ẹ bá ń wo program mi yìí. Kí ni mo tún mú wá fún yín lórí ọ̀rọ̀ ikú Mohbad? Ìmọ́lẹ̀ èyí tí à ń sọ tó gba ayé kan, tí ó gba omijé lójú gbogbo àwọn abiyamọ, tí gbogbo abiyamọ ò lè sùn lórí ọ̀rọ̀ ẹ̀, òun ni mo mú wá o. Ẹ gbogbo àwọn ènìyàn ń pariwo lọ́tùn lósì wípé Naira Marley, Naira Marley, Naira Marley, òun ló fa ikú Mohbad. Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ó ti lọ sí ọ̀sẹ̀ 2, a ò gbúròó Naira Marley. Nísìn Naira Marley ti bọ́ síta o. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi kọ́kọ́ wo fídíò yìí, kẹ́ wo ohun tí Naira Marley sọ níbẹ̀, ká tó wá máa analyze ẹ̀. Ẹ wá jọ, ẹ bá mi ṣe kíni, ẹ bá mi pín ètò yìí, nítorí èmi ní one or two things tí mo fẹ́ sọ. Mo dẹ̀ ní one or two things tí mo fẹ́ bi Naira Marley lórí fídíò tí ó ṣe lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, lórí ọ̀rọ̀ ikú Mohbad. Kí Ọlọ́run kó bá wa tẹ́ Mohbad sí afẹ́fẹ́ rere. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi gbọ́ fídíò. Ẹ ṣé gan.
So òun sọ pé o ò feel bẹ́ẹ̀ yẹn mọ́, but one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé, one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́, and ó dẹ̀ ṣe surround ara ẹ̀, ó dẹ̀ ṣe surround ara ẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́, ìwọ náà wò tó.
Ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà yẹn ni, ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà, mi ò feel bẹ́ẹ̀ mọ́. It's just this, mi nǹkan tẹ́ mo fẹ́ explain fún yín, Ọlọ́run.
Ó feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́ mọ́ báyìí.
No, mi ò feel ẹ̀.
But that's like one hour ago ló ń feel bẹ́ẹ̀ tó tirẹ̀ mọ́ nìyàrá tó bá parẹ́ ń bẹ́ẹ̀ sìn, kí ló bọ́ máa sọ ọgbà tó ti ṣe fídíò wẹ́ẹ́dí pé Naira Marley fẹ́ pa ẹnu mò ń béèrè tó bá nígbà bá ṣe tó bá parẹ́ ẹnu bá tó bá parẹ́ níbẹ̀ yẹn sìn tó tirẹ̀ mọ́ kí ló bọ́ òun yẹn máa sọ.
Ẹ má bínú, ẹ má bínú ṣá.
Mi ìbínú, I'm just looking after you. I need to look after you. I told you already, you shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say Wunmi, oya ọmọ lọlé, daddy mi máa ti wà ẹ jọ. Kíní kan kíní kan, say it. Be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi?
No.
But if nobody, if you, you can't feel like, if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing it that they don't like you. Because then don't pull at them pé wọn like sí ẹ. You walk off feel bẹ́ẹ̀ ni o trust it. It's something in the back of your mind láti erase.
Yeah, I'm trying to erase it. Mo ń try every blessed day náà. Mo ń try láti ṣeré pẹ̀lú àwọn ènìyàn. Mo ń move along, along, around.
But you're locking yourself now for nothing to wanna kill yourself. You know, you said you're not okay. We're still checking doctor, waiting for doctor scan. We gba tablet, gba treatment. If you're not better, we'll go back to doctor again. Do you get?
Alright, sir.
But you are the king. You are the king. You are the king of your own world, not me. I don't control your world. You are no more. You're free. You're the king of your own world, which means gbogbo wọn tó wà, I want you to be a king around yourself too. So all that there tó wà lẹ́gbàá tó wọn anybody tó bá ń stress ẹ̀ tó bá ń sọ kó ń gbà fà bọ̀, tell them no, you are the king. Mo ti sọ fún ẹ already.
Anything like that again, but the last time I went to the church, mo lọ gbàdúrà, mo kàn tún ń gbọ́ ló ń sọ pé èmi ló ń ṣoògùn kan. Àwọn kíní yẹn wà heartbreaking gan, mi ì dẹ̀ like ẹ̀ kọ̀síkọ́sí mi bá sọ pé mi ṣe wọ́n táwọn bá ti fi ń lọ mi, ó máa ń dùn mí gan.
Ṣé nínú church náà ti sọ bẹ́ẹ̀?
Mi ì dẹ̀ like nǹkan táwọn ṣe. No, ìgbà tí mi dé padà nínú ìgbà tí ń gbọ́.
Òun gbọ́ lọ́dọ̀ ta ni? Fóònù ẹ̀ ti ń cut off. Huh?
Ẹ̀kọ́.
Mo
Ìgbà tí mi dé padà ni mo kò bẹ̀rẹ̀ sí ń gbọ́ different things lẹ́nu àwọn different people, like mo pé ṣé mi lè tún wáyé lọ sí church wọn láti lọ ṣe prayer, because me, I don't really like the way I'm feeling. If I go to anywhere now, they might feel like pé ẹ unique pé kìnnì kan. So that's why everything has been happening like that. I just need somebody to trust my word.
Yeah, but who can you who do you can trust your word though? You say you need somebody, pick somebody that you can speak to. Pick somebody. If you can't speak to your girl, you don't need them around. You can't speak to your dad. Oh, need the one. So my do oh, giving me pẹ̀lú ọmọ every day ni. You meet different girls and you lè bá sọ̀rọ̀, wá bá wọn sọ̀rọ̀, wá mingle. Ní tó bá lè bá sọ̀rọ̀ tó bá yẹ kó máa dún wọn pa, dún wọn pa. It's gonna help your stress. So yeah, if you don't have no one to talk to, sometimes it might be strangers you want to talk to. Sometimes it might be someone you know.
So is your nǹkan tí mò ń jẹ́ kó mọ̀ nìyẹn. King ni ẹ́. So yẹ ọba ni ẹ́, ọba dẹ̀ máa wàá sọ nǹkan tó fẹ́ ni. Nǹkan tó fẹ́ ló máa sọ. Òun jẹ́ kí wọ́n make decision pẹ̀lú òun jẹ́ kí wọ́n make decision lórí ẹ̀. Èmi náà ti sọ fún last time that just
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tí ẹ ń wo ètò yìí, ẹ bá mi ṣí ètò yìí. Ètò yìí ó níbi tá a mú lọ. Ẹ wo fídíò tí ẹ wò yìí, Naira Marley òun lẹ̀ ń wò ìfẹ́yìn tí ẹ bá mọ̀. Naira Marley ti jáde gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ wípé látìgbà tí Mohbad ti kú láti ń pariwo wípé kí Naira Marley bọ́ síta, kó wá sọ tẹnu ẹ̀, kó wá sọ ohun tó mọ̀ nípa kú Mohbad. Ẹjọ́ ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin olóye onílàkàyè, ẹ̀yin abiyamọ tí ẹ ò ní fi ojú sunkún ọmọ, tí ẹ ní sọmọ nù, ẹ bá mi pín ètò yìí. Ẹ wá bá mi bi Naira Marley léèrè pé ṣé eléyìí ni ìjẹ́wọ́ wípé ohun tó ṣe okùnfà ikú Mohbad ni? Ṣé ó jẹ́wọ́ lélẹ̀? Tí ẹ bá wo fídíò yẹn, Naira Marley ó pe Mohbad lórí fídíò kan according to nǹkan tó sọ, nítorí fídíò tẹ́ ẹ wò yìí kì í ṣe pé ó déédéé gbé fídíò yìí síta o, ó grant interview ni. Ní alẹ́ àná ní Naira Marley ṣẹ̀ṣẹ̀ bọ́ síta nígbà tó kù bí ijọ́ mélòó kó pé 2 weeks tí Mohbad jáde láyé. Ó kù ijọ́ 4 kó pé 2 weeks tí Mohbad jáde láyé ní Naira Marley wá ṣẹ̀ṣẹ̀ grant interview. Àwọn èèyàn ni wọ́n cut kékeré, ṣùgbọ́n èmi á ṣàlàyé fún yín torí mo wo full interview yẹn. Àwọn abílẹ̀ pé kí ló mọ̀ nípa ikú Mohbad. Naira Marley wá jẹ́ kó yé wa nínú full interview tó grant, ọ̀dọ́kùnrin kan ló ti grant interview yẹn, ló wá jẹ́ kó yé wa nínú interview yẹn wípé òun ò mọ anything nípa ikú Mohbad. Mo Naira Marley iye ò sípò jẹ́wọ́ fún wa tó ṣe Mohbad. Ṣó ti gbọ́? Ó tí ì jẹ́wọ́, ó dẹ̀ máa jẹ́wọ́, wàá jẹ́wọ́. Bóyá kìdẹ̀ lóun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ni, wàá sọ ohun tó mọ̀. Ẹ̀yin ìyá yìí, bàbá mi, ẹ máa bá mi ká lọ. Nínú interview, Naira Marley sọ wípé òun o, ìyàwó Mohbad ló pe òun, òun ò sí ní Nàìjíríà, wípé Mohbad tirẹ̀ mọ́nu ilé, ó fẹ́ para ẹ̀. Ó lóun wá pé lórí fóònù pé Mohbad gbọ́, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó ní Mohbad ní kò sí nǹkan kan. Ó lóun wá sọ fún wípé ṣó mọ̀ pé kò tí ì ju one week lọ tó ṣe fídíò wípé Marley ẹ, Naira Marley àti Marlian Record, wọ́n fẹ́ pa ẹ́. Now ó tirẹ̀ mọ́nu lẹ́sìn, ó fẹ́ para ẹ̀. Tí kankan bá ṣẹlẹ̀ sí ẹ, kí ló fẹ́ káwọn èèyàn sọ? Ẹni tó interview wá bílẹ̀ pé ṣó ní recording nǹkan tó sọ yìí? Ó lóun ni. Ó níyàwó ẹ̀ ló pe òun. How come tíyàwó ẹ̀ fi pè é? Kí ló ṣẹlẹ̀? Ìyàwó ẹ̀ tó pè yẹ, ó yẹ kó lè bí pé kí ló ṣe ọkọ ẹ? At least ọkọ tó gbèyàn sílé, kí ló ṣe ọkọ ẹ tó fi tilẹ̀kùn mórí tó fẹ́ parẹ́, kó tó wá di pé ìyàwó Mohbad ó wá pe Naira Marley? Naira Marley lòun ní video recording. Ẹ dìbẹ̀ yẹn mú, ó sì níbi tí mò ń bọ̀ bẹ̀. Ó nígbà tóun tún wá dé sí Nàìjíríà, ó ní ìyàwó ẹ̀ again ló tún wá pe òun lórí fóònù again pé Mohbad tuntun ti fẹ́ para ẹ̀ o. Lẹ́yìn tán ló tirẹ̀ mọ́nu toilet, ọlọ́tún ti wá tirẹ̀ mọ́nu lélẹ́lẹ́kejì, ó tún ti fẹ́ para ẹ̀. Why tó jẹ́ pé ìwọ nìyàwó Mohbad ń pè? Kí ni tó wà láàrin yín? Kí ni Mohbad sọ fún ìyàwó ẹ̀ tó fi jẹ́ pé ìwọ ló ń pè? Naira Marley, ẹ bá mi hashtag Naira Marley, ẹ bá mi hashtag àwọn tó ní làákàyè, àwọn tó lóye, àwọn tó gbọ́n, kí wọ́n bá wa gbé fídíò yìí yẹ̀wò. Màá sì tún play ẹ̀ tún gbọ́. Mo kàn ń ṣe àlàyé fún ẹ̀yin tẹ́ ẹ̀ understand nǹkan tí Naira Marley ń try láti ṣe ń bẹ̀yẹn ni pé ó nígbà tó wá pe òun lẹ́ẹ̀kejì, òun wá pe Mohbad video call, òun wá record. Naira Marley, that is not an excuse. Wàá jẹ́wọ́. Ẹ̀yin èèyàn, ó máa jẹ́wọ́. Tẹ́ bá wo voice tẹ́ ń gbọ́ nínú fídíò yẹn, ó jọ voice Mohbad, but èmi Lady K, mi ò lè gbà pé voice Mohbad ni. Màá dẹ̀ sọ reason fún yín tí mi ò ṣe lè gbà wípé Mohbad ló ń sọ̀rọ̀. Màá sọ fún yín, mò ń bọ̀. Ó lóun wá pé video call, òun wá record, òun lẹ́sẹ̀ rí tó ṣọwọ́ báyìí. Ó wá ń bí léèrè pé kí ló dé tó fẹ́ para ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ẹ Naira Marley, ṣé o ti mọ̀ pé Mohbad máa kú ló ṣe ń ṣe video record lẹ̀? Ó mọ̀ pé nǹkan kan ń ṣe, ó dẹ̀ lè padà link sí nǹkan kan, so òun ló ṣe ń ṣe fídíò yẹn sílẹ̀ so that wàá lè sọ pé this is evidence, àbí? O gbàgbé òṣì, àwa já sí ọmọ dọ́là wa gan pàápàá. Ẹ jẹ́ kó yàwó yẹn pé Lady K gan já níbi tí wọ́n ti ń lo voice changer. Àbí tó bá ti wá sọ fún wa pé yes, Mohbad gangan ló bá sọ̀rọ̀, why tí o tẹ̀ wá lo style kó fi capture face ẹ̀ nínú video call tí wàá tẹ̀gán ṣe, tó jẹ́ pé yìí fóònù ló fi hàn wá? Ọmọ ọdán tó já sí orí ẹ pé bàjẹ́. Now ó sọ pé Mohbad ló bá sọ̀rọ̀. Kí ni reason tó fi ṣe fídíò ẹ̀ tó bá jẹ́ pé òun ni tòótọ́? Ṣó ti mọ̀ pé kọ́kọ́ máa ṣẹlẹ̀ sí kó lè rí fídíò yẹn lò as evidence? Ṣé torí ẹ̀ ló ṣe ṣe fídíò Mohbad?
Nígbà tó wá sọ bẹ́ẹ̀ fún ẹ, kí ni nǹkan tí wọ́n wá sọ? Gbọ́ nínú nǹkan tó ń sọ náà. Ó ń bí léèrè pé tó bá tẹ̀ jẹ́ wípé ìkọ̀kan ṣe ẹ́ ni, má lọ fúnra ẹ ní depression. Kí ló tó fẹ́ fúnra ẹ ní depression? Kí ló ṣẹlẹ̀ sí i? O tún wá sọ fún wípé tó bá yẹ pé ìyàwó ẹ ló ń trouble ẹ, sọ fún Wùmí kó excuse ẹ, sọ fún àwọn parents ẹ kó excuse ẹ. Kó excuse ẹ fún kíni? Kí ló ṣẹlẹ̀ sí tó fi fẹ́ excuse ẹ? Tí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú o. Tí kò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Why tó ní pé kó sọ fún àwọn ẹbí ẹ̀ kó excuse ẹ fún kíni? Kíni kókó tó ṣe? Wá gbọ́ béèrè tó tún wá ń bí. Ó wá sọ fún pé ṣé kí kankan ṣẹlẹ̀ sí ẹ̀sìn kọ́ làwọn Marlians ni. Ó ń ti ọ̀rọ̀ sí lẹ́nu, ó ò jẹ́ kó sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, máa tún fídíò ìplay kẹ́ gbọ́ dáadáa. Ó ń ti ọ̀rọ̀ sí lẹ́nu, ìwọ ló ń sọ̀rọ̀. Dèdè sí ọmọ yẹn sọ pé ẹ má bínú sà. Ó wá sọ fún pé ṣó fẹ́ parẹ́ ni? Ṣé kìnìkan kìnìkan ni? Marlian wàá ṣàlàyé. We will not accept this. We will not do what? We will not accept this. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ wọ́n, ẹ bá mi pín ètò yìí. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ tara bí amọ̀, ẹ bá mi hashtag àwọn yẹn, ẹ bá mi share sínú WhatsApp group káàkiri, ẹ bá mi share lọ sórí Facebook yín. Mo wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní mo máa sọ reason tèmi Lady K ò ṣe lè believe wípé Mohbad ní Naira Marley bá sọ̀rọ̀. Mo ní mo máa sọ reason fún yín. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ gbé wá. Ìṣẹ́jú kan, mo máa gbé dé sí i. Tí gbogbo yín bá rántí, orin kan jà rìnrìn ní after tí Mohbad kú. Orin yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Ó bẹ̀rẹ̀ sí ní trend. Orin yẹn trend, wọ́n kọ orin yẹn. Mo fẹ́ play orin yẹn fún yín ni o. Ẹ mọ̀ pé mi ò ní wá láì ṣe kíni, láì gbé ẹ̀rí wá. Ẹ jẹ́ kí sáré gbé orin yẹn wá fún yín sí, kí gbogbo wa pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ voice Mohbad, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ tí Mohbad bá ń sọ̀rọ̀, kí gbogbo yín wá ṣe kíni, kẹ́ wá gbọ́ orin yẹn. Màá wá gbé yín débẹ̀ wípé kò ní shock yín wípé kì í ṣe Mohbad ló sọ̀rọ̀. Kò ní shock yín wípé Mohbad kọ́ ló kọ orin yẹn. Ẹ dẹ̀ wo voice yẹn. So òun ló fà á tí èmi Lady K fi sọ wípé èmi ò lè believe. Mo ti gbé orin náà dè, máa play ẹ̀ sí kẹ́ gbọ́. Òun lèmi Lady K fi sọ wípé èmi ò lè believe. Lóòótọ́, voice ẹni tó wà nínú fídíò yẹn pẹ̀lú Naira Marley, ó jọ voice Mohbad, but mi ò lè believe, nítorí gbà tí orin jáde, èmi sunkún. Mo bẹ̀rẹ̀ sí ní gbọ̀n kiri, mo bẹ̀rẹ̀ sí ní pe àwọn fans Mohbad, mo bẹ̀rẹ̀ sí ní pe àwọn fans Mohbad. Mo wá bi wọ́n léèrè pé ẹjọ́, torí Ọlọ́run, ṣé Mohbad ti mọ̀ pé òun máa kú ló fi ṣe record yìí sílẹ̀ ni? Lẹ́yìn tí a lot of people tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti sunkún, ibẹ̀ ló ti wá já wa sí pé Mohbad kọ́ ló ṣe orin yẹn. But ẹ wá gbọ́ voice yẹn. Ẹ jẹ́ kí n play orin náà fún yín, kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, kẹ́ gbọ́. So ìdí nìyẹn tèmi ò ṣe lè believe conversation video tí Naira Marley tó gbé síta. Mi ò lè believe ẹ. Ẹ já gbọ́ orin yìí.
I no dey cheat nature, but nature ti cheat me rí. Ẹ̀yin tí mo fọkàn tán gan, gbogbo yín snitch ní Sam Larry, Naira, Zino, peace ní yín. Mo ṣe ewúrẹ́ jẹlé-jẹlé, àgùntàn jẹmọ̀jẹmọ̀. Ẹ̀yin náà sì máa kú lọ́jọ́ kan ṣá, ṣẹmọ̀ṣẹmọ̀. Ẹ̀yin tẹ́ràn wọn kán pa mí àtàwọn tẹ́ fi ṣẹ́ràn. I am here waiting for you guys, ẹ máa rúgbẹ́ sí jẹ lọ.
No silence mode, but peace ni mi. For the cause violence, but still peace ni mi.
I was keeping peace, bóyá ṣe máa revenge. Kí ni mo ṣe fún yín kan tó di dandan kẹ́ revenge? Music tó ni mo sign, ó wá kú kẹ́ impress. Lórí pẹ́ people lé mi kiri, ah ah, kí lẹ fẹ́? Mo pariwo títí, but people no understand. I still dey manage to express myself for my son. What a pity, freedom of speech was not allowed. I told you, una go miss me when I'm not around. To all my fans all over the world, cry no more. I'm also in a better place where I will cry no more. After all, I will get the peace that I seek. I'm so impressed with all the love that I've seen. Ẹ bá mi tọ́jú mọ́lẹ́ mi, ẹ má jẹ́ káyé fẹ́ pa. My son and my wife who was my only helper. I didn't wish to leave the world this week, but it's a wicked world. Wọ́n ti sin mi wọnú 6 feet. Ìmọ̀lẹ̀.
Ó ní is a wicked world, wọ́n ti sin òun wọnú 6 feet. Ó ní I didn't plan to leave this world this week. Mi ò plan ní ẹ̀ láti fi ayé sílẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n it's a pity, wọ́n ti sin òun wọnú 6 feet. What a wicked world. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ orin, ohun tá a lẹ gbọ́, ohun Mohbad. Tí bá sọ fún yín pé Mohbad kọ́ ló kọ orin yẹn kọ́. So kò sí voice recording or video recording Tí Naira Marley lè gbé wá, ẹ bá mi share o, because a lot of people wọ́n tí ní ronú lọ síbẹ̀, torí a lot of people ti ń gbé fídíò yẹn káàkiri ń sìn pé Naira Marley ti speak, ó ti speak, ó ti speak. But mo ń ka comment àwọn èèyàn, mo rí pé nínú bí àwọn kọ̀ọ̀kan tó post yẹ, àwọn tí wọ́n lòye, tí wọ́n ní làkàyè, they were asking him pé ṣé o ti mọ̀ pé bọ̀bọ̀ yìí máa kú ló ṣe ń ṣe fídíò record ẹ̀ sílẹ̀ ni? Ṣé o ti mọ̀ pé ó máa kú? O ti mọ̀ pé kòkó máa ṣẹlẹ̀ sí wàá lè rí yẹn lọ as an evidence wípé o ò mọwọ́, o ò mẹsẹ̀ nígbà tí wọ́n ń pè ẹ́ wípé lòun fẹ́ para òun, o kí ẹ̀ fún, òun pè é, òun bá sọ̀rọ̀, òun kà mẹ́. Ẹyẹ ìrẹ́ má jẹ́ kí anything kó jẹ́ yín o. Èmi ò ní Naira Marley ló pa Mohbad. I don't point my finger at anybody at this point of time. I didn't know who killed Mohbad. All I want for that guy is justice. All I want for Mohbad is justice. I'm not pointing my finger at anybody. Mi ò mẹ́ni tó pa, but nobody should come outside and start giving us useless excuse, stupid excuse. This is totally stupid excuse. Since how many weeks? Immediately tí kìíní ìṣẹ̀lẹ̀, why don't you come outside immediately? If you know you cannot show your face, why do you grant interview now after how many weeks, going to 2 weeks? Why tí o bọ́ síta lẹ́sẹ̀kẹsẹ̀ pé gbogbo ayé ṣàánú mi, I know nothing about it? Ìgbà tí mo ti ń gbọ́ tó mo ti sọ pé ọmọdé fẹ́ parẹ́, kíyàwó ẹ̀ lọ́dẹ bọ́ síta kó wá sọ pé tòótọ́ òun máa ń pè ẹ́ wípé ó fẹ́ para òun, ó fẹ́ para ẹ̀, pé Mohbad fẹ́ para ẹ̀, kó dẹ̀ ti bọ́ síta lẹ́sẹ̀kẹsẹ̀ pé even gbogbo bó ṣe máa sọ pé ó fẹ́ para ẹ̀ ló máa ṣe fídíò, ló máa ṣe fídíò. Naira Marley, we are not mad, we are not fool, we are not stupid. You can't fool us. This guy at a point of death, he was shouting pé wọ́n fún òun ní nǹkan mú, wọ́n fún òdìbọn mú òun lórí, òun ò lè parọ́, òun finú wẹ́nu ní ẹjọ́ ìṣàánú òun, ògùn gbọ́, Ọlọ́run tó dé òun gbọ́, ẹ má jẹ́ kó òun kú báyìí. Ọmọ yìí struggle to death ní hospital and you are not telling us wípé ó para ẹ̀ ní. Naira Marley, wàá ṣàlàyé táyà. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share video, ẹ̀yin tẹ́ bá understand nǹkan tí mo tọ́ mi báyìí. Naira Marley, owó sọ fún wa, èèyàn tó struggle, tó ṣàlàyé nǹkan tó fún mu báwọn DNA wọ́n fún òun lómi mu, tó struggle, tó sọ pé ẹgbẹ́ ṣàánú òun, òun finú wẹ́nu ni, ẹ má jẹ́ kó òun kó tó yá lọ́sípítù tí gbogbo ayé rí. You are not telling us wípé ó para ẹni. You are not telling us pé torí pé ìyàwó ẹ pè ẹ́ wípé ó ti rẹ̀ mọ́nu toilet tó fẹ́ para ẹ̀, ó ti rẹ̀ mọ́nu ilé ó fẹ́ para ẹ̀, wípé ṣó mọ̀ pé ó ti ṣe record lẹ̀ tó bá kó sí. What are you telling us? Are you kidding us? Will you stop this trash? Naira Marley, stop it, stop it. Gbogbo rádaràdà òṣìṣẹ́ ìṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad yìí is annoyed. Ó wà annoyed, ó wà annoyed. Going to 2 weeks, ó wá ń bọ̀ wá síta sí ẹ ti lọ kú, ẹ ti lọ pa, ẹ ti lọ plan bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ ṣe máa give excuse. Nobody is going to accept that excuse from you since tí o ti lè bọ́ síta immediately tí bọ̀bọ̀ ikú lẹ́sẹ̀kẹsẹ̀ tí àwọn èèyàn ti pariwo Naira Marley, Naira Marley. Why tó bọ́ síta more than a week? O bọ́ ta kó wá grant interview. O ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ ní 27th of September tí Mohbad ti kú láti gbà wo, going to 2 weeks, o ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ wá fún wa lẹ́ excuse. We are not going to take that excuse from you. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ wá ìfarabalẹ̀ ìsẹ̀yìn tẹ́ ẹ understand nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ wá tún fídíò ẹ kí ló lóun jẹ́ fúnra rẹ̀ ẹ Naira Marley, kẹ́ wá tún gbọ́. Ó yá, ẹ bá mi gbójú ayọ̀ sókè, kẹ́ bá mi tún gbọ́.
So òun sọ pé o ò feel bẹ́ẹ̀ yẹn mọ́, but one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé, one hour ago lòun feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́, and ó dẹ̀ ṣe surround ara ẹ̀ pẹ̀lú same thing tó ń stress ẹ̀. Mo dẹ̀ ṣe ṣàlàyé fún ọmọ pé last time ó ṣe fídíò sí pé if anything happen to you, Naira Marley àti Marlian team ni. Nísìnyí ó fẹ́ parẹ́, ìwọ náà wò tó.
Ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà yẹn ni, ìgbà tí mo feel bẹ́ẹ̀ gbà, mi ò feel bẹ́ẹ̀ mọ́. It's just this, mi nǹkan tẹ́ mo fẹ́ explain fún yín, Ọlọ́run.
Ó feel bẹ́ẹ̀ ni pé ó fẹ́ parẹ́ mọ́ báyìí.
No, mi feel ẹ̀.
But that's like one hour ago ló ń feel bẹ́ẹ̀ tó tirẹ̀ mọ́ ní yàrá tó bá parẹ́ ń bẹ́ẹ̀ sìn, kí ló bọ́ máa sọ ọgbà tó ti ṣe fídíò wẹ́ẹ́dí pé Naira Marley fẹ́ pa ẹnu mò ń béèrè tó bá nígbà bá ṣe tó bá parẹ́ ẹnu bá tó bá parẹ́ níbẹ̀ yẹn sìn tó tirẹ̀ mọ́ kí ló bọ́ òun yẹn máa sọ.
Ẹ má bínú, ẹ má bínú ṣá.
Mi bínú, I'm just looking after you. I need to look after you. I've told you already, you shouldn't be stressed. Be free. Do what you want to do and say what you want to say. Say it. If you say Wunmi, oya ọmọ lọlé, daddy mi máa ti wà ẹ jọ. Kíní kan kíní kan, say it. Be free. You wouldn't feel like, I know you said you feel like nobody likes you, abi?
No.
But if nobody, if you can't feel like, if you feel like nobody likes you, it's not a reason for you to kill yourself. Do you get? Because they're not showing it that they don't like you. Because then don't pull at them pé wọn like sí ẹ. You walk off feel bẹ́ẹ̀ ni o trust it. It's something in the back of your mind láti erase.
Yeah, I'm trying to erase it. Mo ń try every blessed day náà. Mo ń try láti ṣeré pẹ̀lú àwọn èèyàn. Mo ń move along, along, around.
But you're locking yourself now for nothing to wanna kill yourself. You said you're not okay. We're still checking doctor, waiting for doctor scan. We'll gba tablet, gba treatment. If you're not better, we'll go back to doctor again. Do you get?
Alright, sir.
But you are the king. You are the king. You are the king of your own world, not me. I don't control your world. You're no more. You're free. You're the king of your own world, which means gbogbo wọn tó I want you to be a king around yourself too. So on that day tó wà lẹ́gbàá tó wọn anybody tó bá ń stress ẹ tó bá ń sọ kó ń gbà fa bọ̀, tell them no, you are the king. Mo ti sọ fún ẹ already.
Anything like that again, but the last time I went to the church, mo lọ gbàdúrà, mo kàn tún ń gbọ́ ló ń sọ pé èmi ló ń ṣoògùn kan. Àwọn kíní yẹn wà heartbreaking gan, mi ì dẹ̀ like ẹ̀ kọ̀síkọ́ tí mi bá sọ pé mi ṣe wọ́n táwọn bá ti fi ń lọ mi, ó máa ń dùn mí gan.
Ṣé Nínú church náà ti sọ bẹ́ẹ̀?
Mi ì dẹ̀ like nǹkan táwọn ṣe. No, ìgbà tí mi dé padà nínú ìgbà tí ń gbọ́.
Ò ń gbọ́ lọ́dọ̀ ta ni? Fóònù ẹ ti ń cut off. Huh?
Ẹ̀kọ́. Ìgbà tí mi dé padà ni mo kò bẹ̀rẹ̀ sí ń gbọ́ different things lẹ́nu àwọn different people, like mo pé ṣé mi lè tún wáyé lọ sí church wọn láti lọ ṣe prayer, because me, I don't really like the way I'm feeling. If I go to anywhere now, they might feel like pé ẹ unique pé kìíní kan. So that's why everything has been happening like that. I just need somebody to trust my word. So,
Yeah, but who can you can trust your word though? You say you need somebody, pick somebody that you can speak to. Pick somebody. If you can't speak to your girl, you don't need them around. You can't speak to your dad. Oh, need the one. So my do ọmọ oh, kí mi pẹ̀lú ọmọ every day ni. You meet different girls ẹni tó lè bá sọ̀rọ̀, wá bá wọn sọ̀rọ̀, wá mingle. Ní tó bá lè bá sọ̀rọ̀, tó bá yẹ kó máa dún wọn pa, dún wọn pa. It's gonna help your stress. So yeah, if you don't have no one to talk to, sometimes it might be strangers you want to talk to. Sometimes it might be someone you know. So it's your nǹkan tí mò ń jẹ́ kó mọ̀ nìyẹn, king ni ẹ́. So yeah, ọba ni ẹ́, ọba dẹ̀ máa wàá sọ nǹkan tó fẹ́ ni. Nǹkan tó fẹ́ ló máa sọ. Òun jẹ́ kí wọ́n make decision pẹ̀lú òun jẹ́ kí wọ́n make decision lórí ẹ̀. Èmi náà ti sọ fún last time that just sọ.
Ìwọ tó ti ẹ yẹ̀yàn bọ́bọ́ yìí tí mo rú iṣẹ́ ibi tó fẹ́ ṣe mi ní ìwọ ló pa o, ìwọ kọ́ ló pa o, mi ò mẹ́ tó pa o. Wọ́n tó ti mo rú iṣẹ́ ibi tó fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ wo bó ṣe ṣe fídíò yẹn, bó ṣe wò, bó ṣe wò, bó ṣe wò, ẹ ti mọ̀ pé this is a planned work. So ó jẹ́wọ́ fún wa nísìnyí pé Mohbad ló para ẹ̀. Ó jẹ́wọ́ fún wa nísìnyí pé Mohbad ti máa ń ṣe kíni, ó ti máa ń try láti fẹ́ gba ẹ̀mí ara ẹ̀ tipẹ́. So òun ló wá lead sí tó fi wá kú yìí. Àbí what are you trying to tell us? Kí ló ń try láti sọ fún wa sí, Naira Marley? You are joking. Ẹ̀yin èèyàn lójú ara Naira Marley báyìí sẹ́ bá mi ṣí ètò yẹn, bá mi hashtag àwọn èèyàn. Gbogbo ẹni tó bá ti ní fojú sunkún ọmọ, tó bá ti wo fídíò, bá mi ṣí ẹ̀. Lágbára Ọlọ́run, ní mọ bójú ọmọ ayé ò ní paná ògùn àwọn ọmọ yín. Lójú ara ẹ̀ sì ni pé o ti jẹ́wọ́ wípé kò ṣẹ̀ṣẹ̀ máa try, kò ṣẹ̀ṣẹ̀ máa plan bó ṣe máa para ẹ̀. Ó jẹ́ kó yé wa wípé ó ti ṣe lẹ́ẹ̀kínní, ó ti ṣe lẹ́ẹ̀kejì, tíyàwó ẹ̀ fi pè ẹ́, tíyàwó ẹ̀ sọ fún ẹ. Ẹ̀yin tẹ́ bá wo fídíò for the first time, full interview lélẹ̀ àkọ́kọ́ tí bíbá jáde ni. Nínú interview yẹn ló ti sọ wípé ìyàwó Mohbad ló máa ń pe òun pé Mohbad fẹ́ parẹ́, pé ó ti pè òun lẹ́ẹ̀kínní, ó pe òun lẹ́ẹ̀kejì, wípé ẹ̀kẹ́ àkọ́kọ́ tó pe òun wò sí Nàìjíríà, òun dẹ̀ pé Mohbad. Ẹ̀kejì, òun ti dé Nàìjíríà, ìyàwó ẹ̀ tún pe òun pé Mohbad fẹ́ para ẹ̀, lòun tún wá fi pè tóun fi ṣe fídíò tí ẹ wá wò tó fi sọ̀rọ̀ yìí. Ṣe wípé ìjó lọ́wọ́ ló, something is there. So eléyìí tó ń jẹ́wọ́ fún wa sí wípé tó Mohbad ló para ẹ̀ yìí, kò sọ̀rọ̀ ń bẹ̀ o. Eléyìí tó ń jẹ́wọ́ fún wa sí wípé wọ́n ti máa ń pè ẹ́ wípé ó fẹ́ para ẹ̀, wípé ó sọ pé òun ríra òun nírí wípé kò sí anybody tó love òun. Kí ló ṣẹlẹ̀ sí? Ṣé mo bí mo ṣe wà sí kíkan déédéé máa sọ pé àwọn èèyàn dẹ̀ love mi ṣá? Wọn ò love mi, mò ń kọrin, ayé ń gbọ́. Wọn ò love mi, ó ń kọrin fún ẹ Naira Marley, ó ń make owó látara ẹ̀, wọn ò dẹ̀ love ẹ̀. Oh boy, stop this joke jàre. Ta ló ń fún bí báyìí? Ta ló ń fún? Stop it. So owó ń sọ̀rọ̀ síyàn lẹ́nu, ó sọ̀rọ̀ síyàn lẹ́nu, ó sọ pé wọ́n love ẹ. Ṣé ò rí rẹ mọ́ bẹ́ẹ̀ sìn? Ṣó ti rí rẹ ní rí pé yàn love ẹ sìn? Iye ó ṣe excuse jọ. Gbogbo orin tí Mohbad kọ sílẹ̀, ó ti jẹ́ ká mọ bó ṣe lọ, àwa là kọ fúra.
So bó ṣe jẹ́ nìyẹn, ìyá ìbàbẹ́ bá mi ṣí ẹ̀. Naira Marley ni o, òun ló jẹ́wọ́ o ikú tó pa Mohbad, àbí ó jẹ́wọ́ ikú tó pa Mohbad? Mohbad ti ń try àti pa rẹ̀ tipẹ́ ló fi jẹ́wọ́ ikú tó pa rẹ̀. Òun ló bí topic wá pé Naira Marley ti jẹ́wọ́ ikú tó pa Mohbad. Nǹkan tó fa topic nìyẹn. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. A ṣì wà lórí àti kúrò mi, a tún máa fi àyà àti ìdùnnú a tún máa fi pàdé. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ̀yin sisters mi, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn herbs tẹ́ lè fi treat gbogbo body yín, ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ̀yin tẹ́ bá ní fibroid, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ bá ní low sperm count, ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín tó kéré jọjọ́ orí yín lọ, ẹ̀yin tó tẹ̀jẹ́ pọ́kò títí yín tóbi ṣùgbọ́n ẹ lè ṣe lẹ́ẹ̀mejì, ẹ lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, ó máa rẹ̀ yín sí body ni, ẹ̀yin tó yẹ pé jẹ̀díjẹ̀dí náà ó yọ yín lẹ́nu, ẹ̀yin tó yẹ pé ara ríro ní all the time, gbogbo egungun ló máa máa ro yín, ló máa máa kan yín, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen yìí. Ẹ jẹ́ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Iléeṣẹ́ TL Natural Herbal, ọ̀gá ni wọ́n níbi ká fi ewé àti egbòogi ká fi ṣe kíni, ká fi ṣọmọ aráyé lórí. Àwọn eléyìí kọ́ṣẹ́ wọn mọṣẹ́, wọ́n jogún ẹ̀ ní àjogúnbá ni. Ó yàtọ̀ sí nǹkan téèyàn ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ fi kíni, téèyàn ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ fi agídí ṣe. Àwọn eléyìí good gan. Iléeṣẹ́ TL Natural Herbal, ọ̀gá ni wọ́n. Kò sí bí high blood pressure yẹn ṣe lè ti pẹ́ lára yín tó, tí ẹ bá lo product iléeṣẹ́ TL Natural Herbal, ó máa disappear. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní pé ìtọ̀ ṣúgà tó, bí ìtọ̀ ṣúgà yẹn bó ṣe lè pẹ́ lára yín tó, tẹ́ bá ti lè lo product iléeṣẹ́ TL Natural Herbal, ìtọ̀ ṣúgà yẹn máa disappear. Bákan náà dẹ̀ ni diabetes, oh my God, òun náà ní ìtọ̀ ṣúgà, kò sí bó ṣe lè ti pẹ́ lára yín tó, ó máa disappear, ẹ̀ ní rí mọ́. Bó ṣe kò sí bí nǹkan ọmọkùnrin yín ṣe lè kéré tó, kó yẹ pé bó ṣe bí yín nìyẹn tí nǹkan ọmọkùnrin yóò jù pépéré báyìí lọ bí ẹran orí rẹ̀ sì, ẹ pé iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n á fún yín ní oògùn tí ẹ máa lò tí gbogbo ẹ máa ṣe kíni, tó máa yọrí síta, tó máa jáde síta dáadáa, tẹ máa lè gbádùn ìyàwó yín, tí ìyàwó yín á dẹ̀ gbádùn yín. Ìyàwó yóò ní díyàwó oníyàwó. Àwọn ọmọ yín wọ̀n ní máa ní kọ́ ló máa ṣe DNA test ìbànújẹ́ fún wọn o. Àwọn ọkùnrin wọn ní gbé ringtone ìyàwó yín bọ́ síta. Gbogbo gbà ni mò ń kí ẹ̀yin daddy mi nílò pé ẹ tún ara yín ṣe ẹjọ́ torí tọlọ́run. Oríṣiríṣi là ń rí, so many things kan tó móbìnrin mi ṣe ṣìnà, àìlè perform dáadáa ọkọ wọn ni. So ẹ tún body yín ṣe. Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ṣẹ̀yà àgúnmu máa ń bá wa, àwọn gbogbo product wọn confam gidi ni. Tẹ́ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí mi Lady K, because I'm very sure ẹ̀yẹ ṣáà ti sá bí ológun ṣe pé ẹ lò bọ́ bá ṣe ní kẹ́ lò ní ìtumọ̀ nǹkan tí mo sọ. Ẹ sá bí ológun bá ṣe pé. So ẹ lò bọ́ bá ṣe ní kẹ́ lò. Tí ẹ bá ti lò, ẹ máa rí iṣẹ́. Kì í ṣe nǹkan tẹ máa sáré lò ní ìjọ kan tẹ máa sọ pé ó ti tán, ìyẹn fún diabetes, no. But manpower yẹn, mo bẹ̀ yín, ẹ má lò all the time because it's very strong gan. Kó má di pé ẹ kàn máa dóbò ní àsìkò tó yẹ kẹ́ lọ síbi iṣẹ́, òbò lẹ máa máa wá kiri tẹ máa dó. Ìgbà bá dó mummy títí títí títí, mummy ẹ̀yà sájáde ńlẹ̀ wá láwọn fẹ́ lọ gbọ́mọ school. Ó dá lẹ́kọ́ tó wọlé wọn ní kẹ́kẹ́ dó wọn pa sínú ilé. Kó má di àbẹ́, kó má di ohun tí ẹ̀yin náà wá padà lọ máa ṣe ìṣìnà. Àwọn obìnrin kan dẹ̀ wá ń ta ẹ̀ bá máa dún wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó bá wọn lẹ́jẹ̀ mu, wọn láìkí ẹ̀dá kú. Kó má di pé ẹ máa padà dún níyàwó méjì. So ẹ má lo àgúnmu manpower yẹn all the time. Ẹ̀ẹ̀kan is okay, but àwọn oògùn tó kù, ẹ lò regular, á lè tètè cure gbogbo nǹkan tó ti store sínú àgọ́ ara yín tó fa àìsàn fún yín yẹn, á cure gbogbo ẹ̀ dànù. So bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ máa fẹ́ ra product cream tó dá tẹ́ máa fi tún skin yín ṣe, ẹ wo àwọn ọṣẹ tí ẹ wò lọ́wọ́ mi. Iléeṣẹ́ Danari Skincare ló ṣe àwọn ọṣẹ yìí. Àwọn product tí mò ń lò ní. Tẹ́ bá rí mi, thank God wípé kámẹ́rà fóònù mi eléyìí ó sì show colour mi yẹn dáadáa níwọ̀nba. Tí ẹ bá rí mi tí mò ń dán, tí mò ń fresh, tí pupa mi ń jáde, àṣírí ẹwà mi lélẹ̀. Danari Skin Care ni. Èyí tí ó bá máa bá yín ní skin ló máa tà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, tẹ́ bá fẹ́ téèyàn tó pupa gan-an, ẹ máa rí. Tẹ́ bá fẹ́ téèyàn tí ò pupa ju bí mo ṣe wà yìí lọ, ẹ máa rí. Tẹ́ bá tún wá fẹ́ tẹni tí ò tẹ̀ wá tó mi, tí ò pupa tó mi, ẹ máa rí. Ṣẹ́rí mẹ́ta tẹ́ wò lọ́wọ́ mi, ọṣẹ ni, and it's for different different skin, different different colour ní ọṣẹ tẹ́ ń wò. Ṣẹ́rí àwọn ọṣẹ tẹ́ ń wò yìí, mo fi Ọlọ́run búra, ẹ lè lò láì lo cream, skin yín dẹ̀ máa jáde. Ọlọ́run alàyè ń gbọ́. Ẹ jẹ́ fún yín láṣìírí ẹ̀ débẹ̀débẹ̀ tán bẹ́ẹ̀ mi ṣe ń lò tí mo fi mọ̀ pé yes, ó mú yes. Ṣé tẹ́ bá ti jí láàárọ̀, ẹ sáré mú ọṣẹ yẹn, ẹ fi sí ọwọ́, ẹ fomi díẹ̀ sí, ẹ fi sáré pa gbogbo body yín, maybe 5 minutes or 10 minutes. Tẹ́ bá dẹ̀ ní àǹfààní àti gbé jù bẹ́ẹ̀ lọ ní body, ẹ gbé jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti wá ṣetán, tẹ́ fẹ́ lọ wẹ̀, lọ wẹ̀ dànù. Ẹ máa lò láì lo cream, skin yín máa jáde, colour yín máa jáde, real colour yín. Oh my God, Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, real colour yín ó máa jáde síta gidi. Tó bá jẹ́ pé ṣe lẹ́yìn wá fẹ́ fi ẹ fẹ́ di pupa àbí ẹ fẹ́ funfun, ẹ mọ̀ pọ́tọ̀ ní kéèyàn pupa, Ọ̀tọ̀ ní kéèyàn funfun. Tẹ bá fẹ́ pupa, tẹ fẹ́ funfun gbòòsà bí ìyàwó K1 the Ultimate, ìyàwó Wàsíù Àyìndé, ẹ̀yin pé yẹn funfun ní gbòòsà. Tẹ bá fẹ́ funfun bẹ́ẹ̀ yẹn, ọṣẹ tẹ máa lò lélẹ̀ pẹ̀lú cream, àṣírí ẹ̀ lélẹ̀ tí ẹ máa lò tẹ máa fi rí bẹ́ẹ̀ yẹn, ẹ máa funfun wá ní gbòòsà, skin yẹn máa jáde wá ní. Ó pẹ́ jù 7 days, ó pẹ́ jù 7 days. Ẹ lọ try ẹ̀ wò nínú èpè, nínú àdúrà, kẹfì kan ránṣẹ́ sí mi. Gbogbo ẹ̀yin tẹ bá ní pimples, gbogbo ẹ̀yin tẹ ní anything anything ní body yín, ẹ pè mí lórí WhatsApp number mi kí fún yín ní phone number Danari Skincare. Ìlú UK ni wọ́n ti ń ṣe. Èròjà ẹ̀ dẹ̀ pé wámúwám tí ò ní àbàwọ́n tàbí ṣùgbọ́n kankan nínú. Ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ tí yọ Natural Herbal. Ẹ mọ̀ wípé yes, rere ni Olúwa. Àwọn eléyìí ṣe kí ni wọ́n kọ́ṣẹ́, wọ́n mọṣẹ́, wọ́n mú yes. Kì í ṣe product tẹ máa rà lẹ́nìí tẹ máa tún sọ pé tún fẹ́ lọ rà lọ́la. Ṣẹ́rí ike ọṣẹ yìí, kì í ṣe oṣooṣù lẹ́ máa máa ra ọṣẹ ìwẹ̀. No, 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 no. Ike ọṣẹ ìwẹ̀ yìí, ẹ lè lò fún 4 months. Kò sí bẹ́ẹ̀ bá ṣe lè máa fi para tó. Ṣẹ́rí tẹ bá ti lè fi para bẹ́ẹ̀ yẹn láàárọ̀, tẹ bá ti fẹ́ lọ wẹ̀, títí ní ìbàjẹ́ lè lọ ẹ bá rà ní tó bá ti bá skin yín mu. Torí ẹ̀ tẹ bá ti pe Danari Skincare, wọ́n máa ní kẹ́ snap, wọ́n lè ní kẹ́ snap ọwọ́ yín, ọ̀kan ní kẹ́ snap apá yín, kọ́ fi wo skin yín bó bá ṣe rí. Wọ́n á lè fi mọ ìtọ́ máa ta fún yín. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé tí Lady K lò náà lẹ bá fẹ́, ẹ sọ fún pé tí Lady K lò lẹ bá fẹ́, ó máa ṣe kí ni, ó máa mú fún yín. Ṣáwárí bó ṣe wà yìí, títí ní lẹ́kọ̀ọ́ ra máa bù sínú kọ̀ọ̀kan lẹ́yìn tẹ́ bá ti fi pa body. Tẹ́ bá dẹ̀ fi pa body náà, kì í ṣe compulsory, but kí iṣẹ́ yẹn lè tètè fast. Tẹ́ bá fẹ́ kí iṣẹ́ yẹn fast fast number, ẹ rọra máa fi pa body yín, ẹ filẹ̀ fún 10 minutes or 20 minutes bẹ́ẹ̀ bá ṣe ráyè sí. After that time, kẹ́ wá ra kékeré. Tẹ́ bá ti fẹ́ lọ wẹ̀, títí ní ni ó máa ń hó gan. Ẹ rọra bù sí kọ̀ọ̀kan yín, kẹ́ lọ wẹ̀ dànù. Ẹ ṣe fún one week nínú èpè, nínú àdúrà, ẹ fi kọ́ ránṣẹ́ sí mi, mo fara mọ́. Tí ẹ bá lò tí ò bá ṣiṣẹ́, ẹ ṣẹ́ èpè burúkú burúkú, ẹ ṣe ránṣẹ́ sí mi. Wọ́n tó bá ti ṣiṣẹ́, ẹ fi àdúrà ránṣẹ́ sí mi. Ẹ pé skin yín máa yàtọ̀ wá, skin yín máa jáde. Ẹ máa ṣe kí ni, ẹ máa mú yes. Owó ni skin yín máa jáde gidi. Ẹ lè pupa jù mí lọ. Ṣé mi ìṣe pupa ni? Mi ò pupa, mo kàn mọ́ láwọ̀ ni. Èmi náà dẹ̀ ṣì máa pupa, but mi kàn fẹ́ joyè body no engine. Mo fẹ́ ní engine. Tí bá lọ pupa sí, ọmọ anílé díkèjì lówó lọ́wọ́ wọn ní mọ̀ pé mi ì tí ì rówó jẹun. Ọṣẹ àti cream gan fún mi lò lọ́fẹ̀ẹ́ ni. Kẹ má lọ rò bíyá àbí káwọn tó tiẹ̀ ṣàánú mi owó data kọ́ má lọ ní Lady K tí fowó táwọn ní kò fi ra data, kó fi agitate Yorùbá Nation. Ó ti fi ṣe kí ni, ó ti fi lo cream. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí lórí WhatsApp mi o, kí n fún yín ní phone number. Ẹ ṣeun gan gbogbo ẹ̀yin tẹ̀lé support ministry mi. Ipá ò ní kún yín o, ọwọ́ ò ní kún yín o, ẹ ní wọ́wọ́ tí o, ọwọ́ yóò ní kọ́sàlẹ̀ àpò. Ọlọ́wọ́ á túbọ̀ bàbá mi bùkún fún yín o. Ẹ jọ̀ọ́ o, mo ṣì wà available ní location 419. Ẹ ṣé gan.